Àti nígbàgbọ́ rẹ̀ o.
Kò jẹ́ gbàgbé mi.
Hallelujah.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ìfẹ́ tani àwa fi wà láyé o.
Jésù ni àwa fi wà láyé.
Tani ká fọpẹ́ fún?
Jésù ni ká fọpẹ́ fún.
Ta ló yẹ ká fi fún?
Jésù ni ká fọpẹ́ fún. Ká forí balẹ̀ fún. Ká fọkàn balẹ̀ fún. Ká forí balẹ̀ fún. Ká fọkàn balẹ̀ fún. Ìfẹ́ Jésù ni àwa fi wà láyé.
Jésù ní balógun ọkọ̀. Ẹ má ṣe jẹ́ ká fòyà. Kò sí wù kí jìnnà lè tó. Yóò mú wọn Ayọ̀ títò nígbà tá a bá rí Jésù yẹ. Ah, hallelujah. Ijó wo la ó jó nígbà tá a bá rí Jésù yẹ? Ah, hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Father in heaven,
a dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
We thank you because you love us.
A dúpẹ́ nítorí pé a lè yọ̀ sí lénìí.
We thank you because we can join in you today.
A dúpẹ́ nítorí pé ẹ̀ ń bẹ lẹ́yìn wa.
Because you're always behind us.
A fògo fún yín, bàbá, lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Glory be unto Amen.
Ọlọ́run, láàárọ̀ yìí,
This morning, Lord,
ẹ rìn kọjá láàrin wa.
Pass on the
Ẹ kọ́ wa lóhun titun.
Teach us new thing.
Ẹ fi agbára tuntun bá wa ṣe.
Show your power in our midst this morning.
Ẹ fún wa nígbàgbọ́ tuntun.
Give us a faith, new faith.
Ẹ fún wa láyọ̀ tuntun.
Give us a new joy.
Àṣeyọrí tuntun.
Breakthrough.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name in the highest.
Torí pé àgbàrá lórúkọ Jésù.
In Jesus' mighty name we pray.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ kí a jókòó.
We may be seated.
Lẹ́nìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk on this topic,
Àtakò lójú ọ̀nà àṣeyọrí.
Disturbance on your breakthrough.
Àtakò
Every break disturbance on your way
lójú ọ̀nà àṣeyọrí.
To your breakthrough.
Ogunlọ́gọ̀ èèyàn ló fẹ́ ṣàṣeyọrí lẹ́yìn.
Everybody needs a breakthrough,
But wọ́n ń sá fún àtakò.
But they are running away from this problem.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wá àṣeyọrí.
People always need a breakthrough,
Ṣùgbọ́n wọn ò mọ̀ bá ṣe bá àtakò jà.
But they don't know how to face the problem.
Tí àtakò bá wà lójú ọ̀nà rẹ,
When you have this issue on your way,
ó jẹ́ ọ̀tá àṣeyọrí.
It is the enemy of progress.
Ìgbà tó bá rí àtakò ní ọ̀nà ọmọ rẹ
When you have problem with your children or your grandchildren,
tàbí wájú ọmọ rẹ, ó jẹ́ àtakò sí àṣeyọrí.
It's something that ignites your breakthrough.
Àṣeyọrí ni gbogbo èèyàn máa ń wá lónìí.
People always look for breakthrough,
Ṣùgbọ́n wọn ò kí ń wá àtakò
but they don't look for what disturbs them
téèyàn máa bá pàdé kó tó débi àṣeyọrí.
that will meet on your way.
Màá bá yín sọ̀rọ̀ lórí Anna náà lénìí padà.
And we are going to talk about Hannah this morning.
Ṣí Bíbélì ẹ sí ìwé Samuel kìíní.
Let's open our Bible to the first Samuel, chapter 1,
Orí kìíní, ẹsẹ̀ ìkẹfà.
Verse 6.
Samuel kìíní, orí kìíní, ẹsẹ̀ ìkẹfà.
First Samuel, chapter 1,
Ẹsẹ̀ ìkẹfà.
Verse 6.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹfà.
First Samuel, let's see the verse 6. First Samuel,
Orogún rẹ̀ pẹ̀lú sì máa ń tọ́ ọ gidigidi láti mú bínú nítorí Olúwa ṣe nínú.
And her adversary also provoked her, so to make her fret.
Orogún rẹ̀
Adversary
ó máa ń tọ́ ìyàwó rẹ̀ tàbí ìyáálé rẹ̀.
Always provoke our wife or the wife.
Kí ló dé tó ń tọ́?
Why is he always provoked her?
Kí ló dé tó múnú bí i?
Why is he always make her hungry?
Torí orogún yìí jẹ́ àtakò sí àṣeyọrí ẹ̀.
Because it's always against his goodness.
Ìgbàkigbà tí o bá ń gbé ilé kan
When you get to any house,
tàbí ò ń gbé, ò ń ṣiṣẹ́ níbì kan,
or you are working somewhere,
tàbí o wà níbì kan, ẹnìkan sá dàbí alátakò sí ọ.
or you are somewhere, Somebody's always against whatever you do.
Orogún ló ń bẹ́ẹ̀ ṣe.
You are just in between yourself.
Kì í ṣe dandan tán fẹ́ra wọn léra wọn náà bára wọn sorogún.
It's not whether you are married or no, your wife.
Wàá kàn rí pé ẹnìkan ń gbénu ilé rẹ.
You just discover something live in your house.
Yóò dẹ̀ mọ́ bá landlord sorogún.
He will be fighting with you.
Ẹ wà mọ̀ pé kí ló dé tí ń sorogún pẹ̀lú èèyàn.
You will now be thinking, why is he my enemy?
Ìwọ wo ẹsẹ̀ kẹfà yẹn.
Let's see what happened in verse 6.
Orogún rẹ̀ pẹ̀lú sì máa ń tọ́ gidigidi
And her adversary always provoke her sore
láti mú un bínú
to make her fret
nítorí tí Olúwa ṣe nínú.
Because the Lord has shut up her mouth.
Wo ohun tó ṣẹlẹ̀ níbí.
Let's see what happened here.
Anna àgàn ni.
Hannah doesn't have children And is a woman.
Obìnrin dẹ̀ ni.
Ó dẹ̀ fẹ́ bímọ.
And she need a baby.
Ọmọ wù nú ayé yìí.
She needs child.
Ṣùgbọ́n orogún rẹ̀ ti bímọ.
But her first wife has given birth to children.
Kò fẹ́ kóun ò bímọ rárá.
Doesn't want her to give birth.
Ó wá máa ń fi ṣe yẹ̀yẹ́.
He always provoke her.
Ó máa ń tọ́.
He always provoke her.
Ó máa ń múnú bí gidigidi.
He always make her angry.
Orogún yìí ó jẹ́ ọ̀tá àṣeyọrí fún un.
This woman is always against her to make forward.
Ìgbàkigbà tó bá rí ẹnìkan níbi iṣẹ́ rẹ,
Whenever you see someone in your working place, Doesn't want to hear you,
kò fẹ́ gbóhùn rẹ. Gbogbo ìgbà ni máa ń bọ́ ọjà.
Always fight with you.
Ó dẹ́sẹ̀.
Yeah, you don't do anything for him or her.
Orogún rẹ nu.
It's your problem.
Ó ní ọ̀tá ìdènà lójú ọ̀nà àṣeyọrí rẹ.
Is the enemy, is the enemy that doesn't want you to break through, have a breakthrough.
Now, nígbà tí a bá ń sọ nípa orogún,
When we are talking about this, There are so many in different ways.
orogún òwò wà. N tó ń tà tẹ́lòmí ń tà.
What you are selling is not what is selling.
N tó ń ṣe tẹ́nìkan ń ṣe.
What you are doing and another person is doing.
Àwọn èèyàn máa ń sorogún ara wọn nípa ọjà tó ń tà.
They always go against themselves because of what they sell.
Àwọn kan orogún ọ̀rẹ́ ni wọ́n ní.
They always have a friend, enemy friend.
Àwọn kan orogún ọmọ ìyá ni wọ́n ní.
They are family enemy.
Àwọn kan orogún ọmọ bàbá ni wọ́n ní.
They are man to man enemy.
Ẹ rí i pé wọ́n kàn máa bínú ara wọn lásán.
They will just be angry for no reason.
Ẹ wá bi ara yín pé kí ló dé?
You'll be now asking yourself, what is the problem?
Ṣé bí ẹbí jọ ni wọ́n?
Are they not family?
Ẹbí ni lóòótọ́.
They are family as well.
Ṣùgbọ́n inú rẹ̀ ò dùn sí ṣe
But they are not happy with themselves.
Inú rẹ̀ ò dùn sí ṣe ìyàwó ẹ̀.
And he's not happy about the wife.
Inú rẹ̀ ò dùn sí ṣe ọkọ ẹ̀.
Even the husband is not happy about it.
Ìgbà míì ọkọ
At times, husband,
ó lè máa sorogún pẹ̀lú ìyàwó ẹ̀.
he can be fighting with his wife at home.
Ìyàwó lè máa sorogún pẹ̀lú ọkọ ẹ̀.
They will become an enemy in the house because
Nítorí pé ààyè ti yọ láti fi ṣe yẹ̀yẹ́.
Because it has seen a point to make jest of her.
Ẹni tó ń pè lórogún ni ẹni tí ò fẹ́ kí ẹnìkan ní tó ní.
Somebody who doesn't want you to have what he has.
Ẹni tó ń pè lórogún ni ẹni tí ò fẹ́ kẹ́nìkan gbádùn bó ṣe ń gbádùn.
This kind of person doesn't allow you to enjoy what he's enjoying.
Ẹni tó ń pè lórogún ni ẹni tí máa ń ṣe àwáwí sí gbogbo nǹkan rere.
Somebody that always have a meaning to whatever you do.
Ṣùgbọ́n àṣeyọrí ń bẹ wájú rẹ̀.
But there's a breakthrough ahead of you,
Orogún dẹ̀ ń bọ́ ọjà.
And you have an enemy at home.
Orogún dẹ̀ rèé.
And this kind of people,
Ìyàwó méjì lé ọkọ tàbí mẹ́ta ni.
Somebody who has a polygamous three or three at home,
Ọkọ kan ní má lè jẹun méjèèjì.
One husband for about three wives.
Tó bá lọ sùn lọ́dọ̀ ìyàwó, á lọ sùn lọ́dọ̀ ìyálé.
Sleep with one today And the second one tomorrow.
Ọbẹ̀ nìkan máa dùn jura wọn lọ.
One soup will be more sweeter than another one.
Níbi ìjà ti bẹ̀rẹ̀ rèé.
That is where they started this.
Ṣùgbọ́n tá a mọ̀ ni pé
But one thing we know is that
Anna ò bímọ.
Anna doesn't have a child.
Kí ló dé tí ò bímọ?
Why it doesn't have a child?
Wọ́n á fi ṣe yẹ̀yẹ́.
They make jest of her.
Kò kí ń jẹun.
He doesn't eat.
Inú rẹ̀ ò kí ń dùn.
Not always happy.
Ọmọ ń sunkún gbogbo ìgbà.
Always crying all the time.
Torí ogun bá jà.
Because he has a war fighting him.
Àṣeyọrí rẹ̀ ní Sámúẹ́lì.
The breakthrough is the Samuel.
Ṣùgbọ́n Sámúẹ́lì jókòó ní ó lòun ò wáyé.
But Samuel refused to come out.
Sámúẹ́lì jókòó ní ó lòun ò wáyé.
Samuel refused to come out. He stayed in his bed.
Ohùn Ọlọ́run dẹ̀ ti jáde sí pé yóò bímọ.
And the voice has come out to him that he's going to have a child.
Ṣùgbọ́n orogún rẹ̀ kò fẹ́ kó bímọ.
But his polygamous wife doesn't allow him to come out.
Ẹnikẹ́ni tí ń bọ́ sorogún kò ní fẹ́ kó dìde láyé.
Whoever is polygamous with you doesn't want you to go up.
Kò ní fẹ́ kó jẹ́ èèyàn.
Will not want you to become someone.
Orogún máa ń jowú èèyàn.
He always go about you all the time.
Orogún máa ń jowú.
He always feels it for you.
Ìwà òjòwú máa ń wà lára orogún.
The kind of life they live is always bad.
N tó ń wọ̀ lè dáa ju tiẹ̀ lọ.
What you wear might be better than hers,
Tàbí n tórogún rẹ̀ wọ̀ dáa ju tiẹ̀ lọ.
or what she wore is better than yours.
Yóò máa bínú rẹ̀.
She always be angry with you.
Gbogbo wa la ní orogún yẹn.
We always have this, whether at home, in the working place, where you are selling products, where you live,
Bóyá bí iṣẹ́, bóyá láàrin iṣẹ́ Olúwa, bóyá bí o ti ń tajà, bóyá bí o ń gbé, bóyá láàrin ọmọ náà.
The same children, the same family.
Orogún máa ń wà ńbẹ̀.
They always have a polygamy.
Ó wà láàrin ọmọ ìyá.
They are between their family.
Ó wà láàrin àdúgbò.
Is along the street.
Kò ní fẹ́ gbóhùn rẹ.
They will not want to listen to you.
Gbogbo tó bá ṣe ní ìdá lójú ẹ̀.
Everything you do, they don't like. They will not like you.
Àǹdẹ́ orogún ni.
Let's see here.
Ó wá ń pẹ́ ní lẹ́kún.
And he make her cry.
Kí ló dé tó ń sunkún?
Why is she always cry?
Kí ló fà á tó ń sunkún?
Why is she crying?
Wọ́n ń fi tí ń dùn bú.
They provoke her for her problem.
Tí ó jẹ́ ṣòro rẹ̀ wọ́n fi ń bu.
They provoke her because of the problem she has.
Ó ń wo àṣeyọrí wájú.
He can see the breakthrough ahead,
Ṣùgbọ́n àwọn alátakò dúró lójú ọ̀nà rẹ̀.
but they don't allow her to meet.
Àwọn alátakò ní òjì ọwọ́ rẹ̀ ọ̀tẹ̀ tó ń wá.
These people do not always want you to get what you need.
O ò lè fẹ́ alátakò, o ò lè fẹ́ kù.
There is no way you can avoid them.
Gbogbo tó ń bá ń ṣe, alátakò gbọ́dọ̀ dìde.
Every time you try to move on, they will go against you.
Alátakò ni ó sìn ọ́ sọ́nà.
They will move you ahead and they will disturb you.
Afara ní ọ́. Á yọ ẹ́ lẹ́nu.
They will disturb your life.
Á gàn ọ́.
They will shake you.
Á bú ọ.
They will insult you.
Á ṣe tó wù ú.
They did all sorts of things to you.
Díẹ̀ díẹ̀ ló mọ súnmọ́ bí
Gradually, you'll be moving out from them.
Tí ò bá sálátakò, kò sáṣeyọrí.
If you don't have this big kind of people, you cannot make progress.
Tí ò bá sálátakò, o ò lè gbàdúrà débi àṣeyọrí.
If you don't have them within you, you cannot pray and have a breakthrough.
Alátakò tó nílé tó gbà, òní òjò lè kọ́lé.
The one you have at home that will make you to buy a house.
Alátakò tó níbi iṣẹ́ rẹ, òní òjò gbàdúrà fún ìgbéga tó ju tiẹ̀ lọ.
The one you have in the office is the one that will let you pray.
Alátakò tó ní ládùúgbò, òní òjò gbàdúrà pé Olúwa ṣe mí
The one you have in your street will give you a clue that you need to move on.
ṣe mí lógo láàrin àwọn èèyàn.
Do something new in my life.
Torí alátakò.
Because of them.
Alátakò wọ́n máa ń fogun wọn sún wá síwájú.
Because of them. They always wage war against someone to as to move forward
Alátakò nípa ọ̀rọ̀ ẹnu.
because of what you said with your mouth.
Tí ò rí tí ò mọ̀ yóò sọ.
He will say whatever he doesn't know.
Alátakò nípa yẹ̀yẹ́ ṣíṣe.
They will make jest of you.
Alátakò nípa
The antagonizer will,
Àǹjẹ́ tó bá nílò alátakò bẹ́ẹ̀, ntí Olúwa ń sọ fún ọ rèé.
when you have people like that, what the Lord is telling you is this: Your joy has come.
Ọjọ́ ayọ̀ rẹ máa dé. But a kì í má lè jẹ́ alátakò a dẹ̀ fẹ́ débi àṣeyọrí.
We don't manage the antagonizer, but we want to have a breakthrough.
Àmọ́ bá a ṣe máa ń fi alátakò sínú ìtìjú.
We don't know how to put them in shame.
A dẹ̀ fẹ́ débi àṣeyọrí. Àmọ́ bá a ṣe máa ń fi ogun àtẹ̀yìnjà nínú àdúrà bá alátakò jà, a dẹ̀ fẹ́ débi àṣeyọrí.
We don't know how to wage war against them in our prayer.
Tí ò jáwọn kan débi àṣeyọrí rèé.
That is why we cannot meet our good.
Torí wọ́n ń dọ̀jà alátakò.
Because the antagonizers are always there.
Alátakò súnmọ́ wọn, wọn ò mọ̀ pé alátakò ni.
The antagonizers are always close to us.
Eléyìí tán mọ̀ wọ́n tún bá sọ̀rẹ́.
Even the one they knew, they are friend with him.
Ìwọ wo ẹsẹ̀ kẹjọ.
Let's see the verse 8.
Nígbà náà ni ọkọ rẹ̀ kí ló ń sọ fún un?
Then said his husband, What did he say to him?
Ó ń tù nínú.
He's making him happy.
Má sunkún mọ́.
Don't cry.
Kí ni ń pọ́ lẹ́kún?
Why do you cry?
Mo sàn ju ọmọ 10 lọ.
You are more than 10 people.
Gbogbo àwọn tán máa ń fi ọ̀rọ̀ gbé èèyàn mọ́ra.
The people that always that will not let you get to your breakthrough.
Tí ìjẹ́ èèyàn débi àṣeyọrí. O ò ní gbọ́ tiwọn lórúkọ Jésù.
You will not listen to them in Jesus' name.
Ọkùnrin bẹ̀rẹ̀ sí ń bá sọ̀rọ̀.
This man was talking to her at times.
Sọ mọ̀ ńgbà mìíràn. Ọlọ́run ní járí wàhálà.
God will not have problem in Jesus' name.
Àwọn kan máa sọ̀rọ̀ tùnú.
Some people will be going with you,
Bọ̀ kì í ṣèpín rẹ lọ̀rọ̀ tùnú tó ń sọ
but that is not it's not the real thing they are talking.
Wọ́n tó ń sọ fún Hánà báyìí.
Let's see what they are saying to Hannah.
Ọkọ rẹ̀ ń try láti múnú ẹ̀ dùn.
The husband tried to make her happy.
Ó ní mo sàn jọ ọmọ 10 lọ.
You are more than 10 people.
Mo sàn jọ ọmọ 10 lọ.
You are more than 10 children.
Kí ló dé tó jẹun?
Why are you not eating?
Torí pọ̀ ń wọ́ ọmọ.
Because you are eating to them.
Ó bímọ.
You will have children.
Kí ló dé tó jẹun?
Why are you not eating?
Torí pọ̀ ń wọ́kọ.
Because you don't have husband.
Wà á lọ́kọ.
You will have husband.
Kí ló dé tó jẹun?
Why are you not eating?
Torí pé kò sówó.
Because there is no money.
Wà á lówó.
You will have money.
Kí ló dé tó súnmọ́ Ọlọ́run?
Why can't you get close to God?
Torí pé ò nígbàgbọ́.
Because you don't have a good faith.
Ó yẹ kó o nígbàgbọ́.
You need a faith.
Ọkùnrin ń tùnú.
This man was making a faith with him.
Bọ̀ kì í ṣèpín rẹ̀.
But that's not his wish. A wish.
Ó gbọ́dọ̀ bí Sámúẹ́lì.
He must born Samuel. Must have Samuel.
Sámúẹ́lì kan bẹ́ẹ̀ nù tiẹ̀ náà.
There is one Samuel in you today.
Ògo ni.
That today.
But ọ̀tá pọ̀ lójú ọ̀nà rẹ̀.
But the enemy are many.
Ìkà pọ̀ lójú ọ̀nà rẹ̀.
The enemy, wicked ones are there.
Wẹ́sẹ̀ kẹsàn-án.
Let's see the chapter, verse 9.
Bẹ́ẹ̀ ni Anna sì dìde.
And so Anna rose up
Lẹ́yìn ìgbà tí ó jẹun.
after he had eaten.
Ọkọ rẹ̀ tùnú jẹun.
His wife, his husband talked to her.
Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ la fi ń rí nǹkan gbà.
It is not by fasting that you get some things.
Kì í ṣe pé ká kàn máa sunkún ká máa jẹra wa níyà la fi ń rí nǹkan gbà.
It's not when you cry and kill yourself before you get what you He has cried.
Ó ti gba àwẹ̀, ó ti sunkún. Ó ń sunkún torí pé wọ́n ń gàn án.
He's cried because they make jest of her.
Kò sunkún sọ́nà tí mo ń ṣe é fún ni.
She did not cry to God that can do it.
Kò sunkún torí pé ó fẹ́ gba nǹkan.
He did not cry because he needed something.
Ó ń sunkún torí orogún òwò.
He cried because of the money he needed.
Ó ń sunkún torí ẹni tí ń fi ṣe yẹ̀yẹ́.
Because of people that make jest of her.
Ó ń sunkún Torí ẹni tí ń bú.
Because people who talk to her insulted her.
Ẹkún rẹ kò lè mú nǹkan kan jáde.
Those one cannot bring anything.
Ó ń gbà wẹ́ nítorí wọn.
He's fasting because of them.
Kò lè mú nǹkan kan jáde.
He cannot bring anything.
Nígbà tí ọkọ rẹ̀ tùnú, ó mọ́kàn rẹ̀ le.
When the children begin to make her, he never listen.
Ọkùnrin yìí mọ̀ jẹun.
This woman was eating.
Lẹ́yìn tó jẹun, wọ́n ti múra tán, wọ́n ti múra Síónì, wọ́n ń lọ sí Síónì.
After eating, After Shiloh and after they had drunk,
Ẹni kí lorúkọ àfa yẹn? Élì.
Eli.
Àáfà sì jókòó lórí àpótí tí ń bẹ ní òpó tẹ́ḿpìlì Olúwa.
Now Eli the priest sat upon a seat by a post of the temple of the Lord.
Ta ló wà ní ìbànújẹ́?
Who is in sorrow?
Kì í ṣe Élì.
It's not Eli.
Anna náà ni.
It is Anna. It was Anna.
Kí ni ń bọ̀ nú jẹ́ lẹ́nu?
What is bitterness in you?
Bó o ṣe rò kọ́ lórí.
It is not what you think.
Ó máa ń rí bẹ́ẹ̀.
It happens like that.
Wà á tún sún síwájú.
You will move forward.
Ogun tó dì ọ́ mọ́lẹ̀.
The word that war against you, that tell you that if you have and you can pray today, you shall escape through it in Jesus' name.
Tó o bá gbàgbọ́ lónìí, tó o dẹ̀ lè gbàdúrà, ó bọ̀ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Ó wà nínú ìbànújẹ́ ọkàn.
He was so sorrowful And he was speaking to who?
Ó sì ń bẹ ta ni? Ìgbà tó kọ́ ń sunkún, ó ń sunkún torí àléébù tó wà lára ẹ̀.
When you are crying, he was crying because of the problem he had.
Ó ń sunkún torí pé kò rọ́mọ bí.
She was crying because she doesn't have children.
Ó ń sunkún torí pé ń gàn án.
He was crying because people made mock of her because of what they said to her.
Ó ń sunkún torí tó ń sọ ọ́ sí i. Ọkọ kan kùn cupboard.
One husband is not enough for her.
Womanizer, ọkọ kan kún cupboard.
They say he has so many concubines.
Kò sókọ tán yìí pé
There's different kind of names.
n ti ń sunkún lé lórí.
That is what make her to cry.
Ayọ̀ ni ó jà sí o.
That it is going to be joy if you cry to God.
Tó bá lè sunkún sọ́lọ́run. But wo ẹkún tó ń sun kiri.
But look at how you cry around.
Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ.
Look at what happened to you.
Àwọn tó ń yọ ọ́ lẹ́nu yìí.
People who disturb you.
Àwọn orogún rẹ̀ yìí.
Your concubine.
Àwọn ló ń torí ẹ̀ sunkún.
They are the one you are crying about.
N tán ṣe sí ọ tán sọ sí ọ ló ń torí ẹ̀ ké.
It's because of what they said to you that makes you cry.
Ah, ọ̀rọ̀ burúkú ló sọ sí mi.
It is what listen to what they said to you.
Gbàgbé láéláé.
I can never forget.
Ìyẹn ní ń palẹ́kún.
That is what makes you to cry.
Òun fàsìkò ẹ̀ ṣòfò ni.
If you are just wasting your time.
Sunkún sọ́lọ́run tó lè gbọ́ àdúrà rẹ.
Cry unto the Lord that can hear your voice.
Kójú kò lára orogún.
Forget about polygamous family.
Kójú kò lára àwọn tó ń bú ẹ.
The polygamous is not your problem.
Kọjú sí ẹni tó dá ẹ.
Face who can your creator.
Wọ́n fẹ́ lọ Síónì láti lọ gbàdúrà.
He went to Sioni to pray.
Élì àlùfáà ń bẹ níbẹ̀.
Eliah was there as well.
Níbi tó jókòó sí.
Where he sat, where the power comes from, where the word of God comes where the mighty God come out.
Ibi agbára ti ń jáde ni. Níbi ọ̀rọ̀ ti ń jáde ni. Níbi àṣẹ ti ń jáde ni. Ó jókòó ń bẹ̀.
He sat there.
Bó ṣe jókòó.
Where sitting down.
Wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Let's see what happened there.
Obìnrin inú rẹ̀ ò dùn.
This woman is not happy.
Inú rẹ̀ ò dùn.
She was not happy.
Wẹ́sẹ̀ kẹwàá.
Let's see the verse 10.
Òun sì mú nínú ó sì múnú mi bàjẹ́ ó sì múnú bàjẹ́ bí ọkàn.
And she was in bitterness of soul
Òun sì wà nínú ìbànújẹ́ ọkàn.
and prayed unto the Lord.
Ó sì ń bẹ ta ni?
And it the Lord.
Olúwa. Ó ń sunkún sí Olúwa.
And wept sore to the Lord.
Kò sunkún torí orogún mọ́.
He did not cry because of polygamous.
Kò sunkún torí táwọn èèyàn ṣe sí mọ́.
He did not cry because of what people are saying.
Ó mọ iye ọdún tó ti waste níbi tí táwọn èèyàn sọ.
You know how many years he has wasted.
Torí ó ń gbọ́n táwọn èèyàn ń sọ.
Listen to what people are saying.
Wọ́n ń fọmọ rẹ bú ọ.
They are using your child to grab you.
Ó wá ń torí ẹ̀ lọ sunkún.
You are crying because of it.
À ń filé rẹ bú ọ.
Because of your house.
Ó wá ń torí ẹ̀ sunkún.
You are crying it because of that.
Wọ́n ní ayé rẹ ti bàjẹ́.
They said you cannot make it anymore.
Àwọn kọ́nà dẹ̀.
They are not your God.
Ó yẹ ó sunkún sí Ọlọ́run lọ́rùn.
He said he cried unto the Lord.
But àwọn èèyàn sunkún sọ́lọ́run lọ́rùn mọ́lẹ́ yìí.
A lot of people doesn't cry to God.
Èèyàn náà ń sunkún sí lọ́rùn.
They cry unto the human being.
Wọ́n á dé chọ́ọ̀chì.
They get to church.
Wọ́n á bú ẹkún.
They cry.
Ẹ̀rọ àwọn tó máa ń wá Tuesday yẹn.
Those people came on Tuesday.
Tí wọ́n bá ní ẹ̀ lérí daddy.
If they said they cannot see daddy, they will cry.
Náà bá bú ẹkún. Èèyàn náà ń sunkún sí.
They are crying to the human being.
Wọn ò sunkún sẹ́ni tó lè gbà wọ́n.
They did not cry to the human God that can save.
Wọn ò ké pẹ́ni tó lè pa àgbà wọn.
They did not cry to who can save.
Ọjọ́ tí Àná pinnu pé mi ò gbọ́n táwọn èèyàn wí mọ́.
The day he decided, I will not listen to what people are saying.
Mo fẹ́ sunkún sí Ọlọ́run.
I want to cry unto the Lord.
Á ló sunkún gidigidi.
And he started crying. Cried unto the Lord.
Òun sì jẹ.
And he handed me.
Òun sì wípé Olúwa àwọn ọmọ ogun.
And he said, "The Lord of hosts,
Bí ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ.
if thou will indeed look on the affliction Of thy handmaid,
tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ.
and remember me, And not forget thy handmaid.
Wo bí ṣe ń gbàdúrà lẹ́yọ kọ̀ọ̀kan.
Look at how if she prayed.
Ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń gbàdúrà.
It's different from how you pray.
Olúwa mi, mo ń sunkún torí n tí mò ń fẹ́.
God, I'm crying. I was crying because of what I'm crying unto you.
Ìwọ ni mo ń sunkún sí, kì í ṣèyàn. Tó bá lè wo ojú àánú, tó lè bójú àánú wò mí.
If you can forget and thy hand,
Tó o bá lè gbàgbé mi ìránṣẹ́bìnrin rẹ.
if you can remember me, O Lord, but
Ṣùgbọ́n bí ìwọ bá lè fún mi ní kíni?
Give us on that Handmaid a man child.
Ọkùnrin kan. Fún mi lọ́kùnrin kan.
Give me handmaid child.
Fún ìránṣẹ́bìnrin rẹ̀.
Give handmaid a man child.
Nígbà náà ni èmi ó sì fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀.
Then I will give him unto the Lord all the day of his life.
Àdéhùn wà láàrin wa àtọlọ́run.
There is a promise between you and God that you make promise with.
Ó dá májẹ̀mú. Iwájú wòlíì ní ti ń dá májẹ̀mú tẹ́lẹ̀.
What is the promise between you and the God?
Iwájú pásọ̀ ní ti ń dá májẹ̀mú tẹ́lẹ̀.
What is the pastor?
Iwájú Élì ní ti ń dá májẹ̀mú tẹ́lẹ̀.
He make promise in the front of prophet, and it doesn't come to pass.
Májẹ̀mú ò wá símúṣẹ. Ó wá dá májẹ̀mú ohun àtọlọ́run.
And he make promise with God, commandment with God, that God, he needs Samuel.
Pé Olúwa, mò ń fẹ́ Sámúẹ́lì. Ògo kan wà nínú mi tó ń pè ní Sámúẹ́lì.
The glory in him that called Samuel.
Ayọ̀ kan wà nínú ayé mi tó ń pè ní Joshua.
There's one joy that is called Joshua.
Ìbùkún kan wà nínú ayé mi tó ń pè ní Mary.
There's a blessing that is called Mary.
Jẹ́ kó jáde wá.
Let her come out.
Tó bá ti jáde, máa fi sílé Olúwa fún gbogbo ọjọ́ ayé.
Once she come out, I will put it in the house of the Lord.
Ìwà ní jẹ́ abẹ́ ọ̀kan lórí.
I will not any crown touch his head.
Àdéhùn tó ṣe fọ́lùwà nù.
That is the promise he made with God.
Olúwa wá wo Anna.
God now look unto him.
Ọmọbìnrin mọ̀ ti serious.
This man is serious.
Ọmọ tí mo ti ń ṣe.
He knew what he's doing now.
Èmi ló dá májẹ̀mú fún.
You make this kind of promise with me.
Èmi ló dá májẹ̀mú fún.
You make this kind of covenant with me.
Máa ṣe fún ọ ju bó ṣe béèrè lọ.
I will do more than you see.
Máa dán ọ lóhùn.
I will answer you.
Ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀.
And it came to pass as she continued praying before the Lord.
Síbẹ̀ níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀.
That Eli marked her mouth.
Òní ní àwọn chọ́ọ̀chì kan máa ń sọ pé kí ọ lọ dá májẹ̀mú.
There are some churches who say, "Go and make a commandment to someone."
Tógun bá ń bá àwọn èèyàn jà, wọ́n á ní kí ló ṣe fọ́lọ́run.
They say, "What will you do for God if you have this child?"
Élì ò gbọ́n tí ń sọ.
Eli did not hear what he was saying.
Kò bá Élì sọ̀rọ̀ mọ́.
He did not talk to Eli anymore.
Ẹni tó pe Élì tó dé Élì ní ń bá sọ̀rọ̀.
He's talking to the Eli creator.
Ẹni tó ju Élì lọ ní ń bá sọ̀rọ̀.
He's talking to who is more than Eli.
Ẹni tó dé Élì ní ń bá sọ̀rọ̀.
She was talking to someone who is more than Eli.
Élì náà fẹ́ gbọ́ bí ṣe máa ń gbọ́.
Eli now wanted to listen the way she always say.
Màá kọ́lé fún ṣọ́ọ̀ṣì.
I will call this church.
Màá ra mọ́tò fún ṣọ́ọ̀ṣì.
I will buy this church.
Màá ra speaker fún ṣọ́ọ̀ṣì.
I will buy this to the church.
Ṣọ́ọ̀ṣì ni màá kú sí.
I will die in this church.
Ah, ah.
It's a lie.
Ṣó le tó bẹ́ẹ̀ ni?
Has it gone to that level?
Tẹ́nìkan bá ní kó ṣọ́ọ̀ṣì.
If someone leave this church,
Ah, ẹni yóò kú dànù ni.
Everything.
Àwọn tó ti dá májẹ̀mú bẹ́ẹ̀ ti lọ.
Those who made commanded has gone. Promises.
Wọ́n ti dá májẹ̀mú.
And they've made promises.
Ta ló rán wọn níṣẹ́?
Who asked them to do so?
Kí ló dé tó ń dá májẹ̀mú?
Why do you make promises and commandments that you cannot do?
Tó ò ní lè ṣe. Inú rẹ̀ wà máa dùn.
I will be happy
Nítorí oúnjẹ ọjọ́ kan.
because of one promise, because of one a day blessing,
Torí ìbùkún ọjọ́ kan. Torí nǹkan ọjọ́ kan tó rí.
because of one a day thing that you saw.
Wàá bẹ̀rẹ̀ sí dá májẹ̀mú.
You now make a promise.
Élì fẹ́ gbọ́ ohun tí ń sọ.
Eli wanted to hear what she was saying.
Kò jẹ́ Élì ó gbọ́ o.
He did not hear.
Araba kan Élì.
This woman.
Kí lè ń sọ báyìí?
What is he talking now?
Tí kan jẹnu wúyẹ́wúyẹ́ yà.
What is he talking that?
Ó mọ iye ọdún tó ti wá sí Sílò títí ń bá Élì sọ̀rọ̀ tí ò work fún un.
You don't even know how many years has been coming to Shiloh, talking to Eli, and it does not work for her.
Ó wá pinnu pé mo fẹ́ bá Ọlọ́run ẹlẹ́dàá mi sọ̀rọ̀.
And she decided that I want to speak to God.
Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀ lé.
You can as well do that.
Mo fẹ́ bá Ọlọ́run ẹlẹ́dàá mi sọ̀rọ̀.
I want to speak to my creator today.
Bẹ́ẹ̀ ni Élì ń kíyèsí ẹnu ẹ̀. Kí lọ́kàn Élì pẹ̀lú ẹnu ẹlẹ́nu ẹnu?
This is What is he talking that we cannot hear?
Sọ nìkan ló wà ní Síónì ni?
Is she the only one in Shiloh?
Sílò. Ó nìkan kọ́ ló wà ní Sílò.
Is he the only one in Shiloh?
Ohun tó ṣẹlẹ̀.
Let's see what happened.
Ǹjẹ́ Anna òun sì ń sọ̀rọ̀ ní ọkàn rẹ̀.
Now Hannah, she speak in her heart.
Kìkì ètè rẹ̀ ni ó ń mì.
Only her lips move.
Ṣùgbọ́n a kò gbóhun tó ohun kan tó ń sọ.
But her voice was not heard.
A ò gbóhùn rẹ̀.
Therefore, therefore,
Nígbà náà ni Élì sì fi rò pé
Eli thought she had been, she had been.
ó rò pé Kò wádìí lọ́wọ́ Ọlọ́run pé kí ni Anna ń sọ, ó rò pé.
Eli did not ask what the Anna was talking. She said,
Àwọn èèyàn máa ń rò pé.
People always think otherwise.
Rò pé.
Think about.
Rò pé mo ń fura sọ́kọ mi pé ti ń yàlè.
Think that I'm suspecting my husband is having a concubine.
Ó ṣe gbà mú kó tó máa fura.
Why can't you find out first?
Mo ń fura pé ọkọ mi ń sọ̀rọ̀ wíníwíní bí tí mo ti gbé.
I notice my husband is hiding something from me.
Ìyẹn wọ́pọ̀ láàrin obìnrin.
It's common among women.
Kí ló tó rọ̀ rẹ̀ ọ̀já gara mọ́ báyìí?
Why can't you just go your way?
Ó rò pé ẹni tó yẹ kó lọ kúnlẹ̀ kó gbàdúrà.
He thought, instead of you to get down and pray,
Níbo lọkọ mi wà tí ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́?
where is my husband is talking gently.
Yóò pè lẹ́ẹ̀kínní.
He will call her one time.
Ọkọ sì sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́.
He will talk gently.
Kò mọ condition tó wá o.
He doesn't know the condition.
Lójú rẹ̀ ó ti wà ní obìnrin.
He believes she's talking to a woman.
Èrò inú ẹ̀ sọ pé ó wà lọ́dọ̀ àlè.
Her thought was that she's with another woman.
Bóyá ajínigbé náà jọ́kọ̀ ẹ̀ gbé.
Maybe her husband has been kidnapped.
Ọmọ o tí ò lè sọ̀rọ̀ dá
He doesn't know that she cannot speak louder.
Ó tún pè lẹ́ẹ̀kejì.
But today, I thought that she would shout at her, "Leave me alone, please."
Ẹ̀kẹta ọkọ jágbe mọ́. Àwọn fi mí nílẹ̀ fún mi lọ́rùn Because ó rò pé ni.
Because she thought,
Rò pé ló pọ̀ nù iṣẹ́ wòlíì lẹ́nìí.
that is, I thought.
Ni agbára Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ mọ́.
That is why God is not speaking through them anymore.
Wọ́n rò pé.
They thought.
Òkè sẹ́ẹ̀lì yóò rò pé sá.
But did Eli thought about that?
Sẹ́ẹ̀lì ò lè bọ́lọ̀ ń sọ̀rọ̀ ni.
Can Eli not talk to God?
Ẹ̀sùn tọ́wọ́ ẹ̀kan ní kó mọtí yó.
He now said she's drunk.
Tó bá fẹ̀sùn yẹn kàn ọ́, kí ni wọ́n ṣe?
If now show you that, what will you do?
Èpè ló gbé wọlé iṣẹ́.
You will beat her and talk to her or slap her face.
Tàbí kọ́ fọ́ létí. Láì sẹ́ẹ̀lì kò sí Sámúẹ́lì.
Because without Eli, no Samuel.
Láì sẹ́ẹ̀lì kò sí ti jẹ́ Sámúẹ́lì.
Without Eli, no Samuel.
Kò tí rí wàhálà tó wà ní báyìí.
You see the problem in the.
But àtakò ti wà lójú ọ̀nà obìnrin yìí.
But this antagonizing is there in between her.
Orogún játakò.
This antagonist.
Éèlì rò pé tó játakò.
Eli is the antagonist.
But obìnrin ní focus.
But you need to have a focus.
Ó níbi tí ń lọ.
You have a where you are going.
Verse 14.
Let's see what happened in 14.
Éèlì sì wí fún un pé ìwọ ti mu ọtí wáìnì pẹ́ tó.
And Eli said unto her, How long will thou be drunken?
Ìwọ ti mu ọtí wáìnì pẹ́ tó.
How long will thou be drunken?
Ìwọ ọmọbìnrin tó ń jẹnu wúyẹ́wẹ́ olóògùn kóró ni ọ́.
This you that you are talking gently, you are a drunkard.
Ewé lẹ́nu tó ń jẹ wúyẹ́wúyẹ́.
Why are you just talking?
Ókè kí ṣé dandan kọ́ máa dá májẹ̀mú fún Élì ni?
Do I need to make the commandment with Eli?
Ó ti méèlì lára.
Eli is fond of that.
Ó ṣe mọ ṣọ́ọ̀ṣì lẹ́nìí.
If as you are in church today, they don't make commandment.
Máa dá májẹ̀mú. Májẹ̀mú ìyàwó.
What kind of commandment?
Ṣé máa ń dá májẹ̀mú fún èèyàn ni?
What kind of promise is it?
Ọlọ́run la máa ń dá májẹ̀mú fún.
It is God that will make commandment and promise so that He can do it to the end.
Pé Olúwa máa sìn ọ́ títí dópin. Ṣé máa ń dá májẹ̀mú fún jọ ni?
Do you make a commandment or promise?
Irọ́ o.
No.
Ọlọ́run la máa ń dá májẹ̀mú fún.
It is only God that you make promise with.
Tó o bá dá májẹ̀mú fọlọ́run, o ò ní yẹsẹ̀ nù jọ.
If you promise God, you will not leave your church.
Tó o bá dá májẹ̀mú fún èèyàn, wàá dá látakò tó bá yá.
If you make promise with God, you will now be antagonized.
Ó ti rí ní tó ṣẹlẹ̀ bí.
You see what happened there?
Kí ló tó ń jẹnu ìyàwó wúyẹ́wúyẹ́?
Why do you not making you are drunken again?
O ti mọtí wáìnì rẹ tó mọ́. Kó ọ̀rọ̀dọ̀ mi olóòórùn.
Leave my place, be drunkard.
Obìnrin yẹn wò rẹ́rìn.
He was just laughing.
Ìwọ kọ́ ló jòlúdè náà mi.
You are not the one that will say that.
Ẹlòmíì rẹ ti tẹ̀ ire rẹ ti dé tòsí.
Some might be so close.
Ayọ̀ rẹ ti dé tòsí.
His joy is nearby.
Ìbùkún ẹ̀ ti dé tòsí.
Your glory is nearby.
Ẹnìkan dẹ̀ fi jà yóò lè gbà lọ rẹ̀.
Somebody will fight and take it from her.
Wọ́n ń dóde ọ̀nà ilé yín.
They are waiting for you at home.
Wọ́n ń dóde ọ̀làdúgbò yín.
They are waiting for you in your street.
Wọ́n ń dóde ọ̀nà iṣẹ́ yín.
They are waiting for you in your home.
Anna sì dáhùn pé bẹ́ẹ̀ kọ́ Olúwa mi.
And Anna answered, No, my Lord.
Ah, bẹ́ẹ̀ kọ́ Olúwa mi.
No, my Lord.
Èmi ní obìnrin oníròbìnújẹ́ ọkàn.
I'm a woman of a sorrowful spirit.
Èmi kò mu ọtí wáìnì o tàbí ọtí líle o.
I have not, I have drunk neither,
Ọkàn mi lèmi ń tú jáde níwájú Olúwa.
but I poured out my soul before the Lord.
Nàìjíríà tú ọkàn rẹ̀ jáde síwájú Tinubu.
Nigeria put out their hearts into Tinubu's
Tinubu tí ò lẹ́mìí lára.
Tinubu that doesn't have anything to offer.
Tinubu tí ò tó ń gan ọmọ bí ọ̀gbọ̀rọ̀ ayé ẹ̀gbà.
He doesn't know what to offer.
Tinubu tó wó ń yọ lẹ́nu.
Tinubu that has issues.
Tinubu tó láìsàn nú àgọ́ ara.
Tinubu that has problem with Nigeria.
Tinubu tó dàbí èèyàn bí ìwọ àtèmi.
Tinubu is just a human being like you and I.
Ibẹ̀ Nàìjíríà gbọ́kàn wọn sí.
That is where people rely on.
Iwájú Tinubu náà gbé sí.
If they place it in Tinubu's because he's the president of the country.
Torí pé ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Ìdínú tá a fi ní ìjákulẹ̀.
That is why we need help.
Obìnrin sọ pé wájú Olúwa ni mo ti ń tú ọkùnrin ọkàn mi jáde.
And he said, Drunk neither.
Má ṣe ka ìránṣẹ́bìnrin rẹ sí obìnrin Báàlì Bẹ́líálì.
Count not thy handmaid for a daughter of Belial, for out of thee,
Nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìrònú àti ìbìnújẹ́ Inú mi ni mo fi ń sọ̀rọ̀ ìsinsìnyí.
Out of abundance my comment And grief have I spoken
Nígbà náà ni Élì sì dá lóhùn sí wípé,
Then Eli answered and said, Go.
kò síyàn. Alátakò àkọ́kọ́, ó borí ẹ̀.
The antagonizer, the first antagonizer, he conquered.
Ọ̀rọ̀ àtakò kejì tún dé, ó tún borí ẹ̀.
Everything he said, he conquered it.
Máa wo.
Let's see.
Élì sì dá lóhùn sí wípé, máa lọ ní àlàáfíà.
Eli answered, Go in peace.
Kí Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àwọn baba ńlá baba wa, kí ó fi ìdáhùn fún ìbéèrè rẹ.
And the God of Israel grant thee that petition and thou Petition thou hast asking acts of him.
Àṣẹ dẹ̀ balẹ̀.
And the power come upon him.
Àṣẹ balẹ̀.
This power come upon her.
Ìyanu ṣẹlẹ̀.
A miracle happened.
Ògo Ọlọ́run farahàn.
A mighty thing happened in her life.
Wo ẹsẹ̀ 18.
18.
Òun sì wí pé, kí ìránṣẹ́bìnrin rẹ kí ó rí oore ọ̀fẹ́ lójú rẹ.
And she said, Let thy handmaid find grace in thy sight.
Bẹ́ẹ̀ ni obìnrin náà bá tirẹ̀ lọ.
So the woman went her way.
Kí ló ṣe?
And what did he do?
Ó jẹun.
And did eat.
Kò sì fa ojú ro mọ́.
And countenance was no more sad.
Kí ni ìṣòro tó ní?
What kind of problem do you have today?
Ìjọ ti gbé wájú Ọlọ́run rí bí?
Have you come to the Lord?
Ṣé ìṣèwájú ẹ̀ ló ń gbé sí?
You always put your problem ahead of man.
Iwájú ọkọ ẹ̀ ló ń gbé gbòòsòrò sí.
You always put your oil in front of It is your wife that you always believe in.
Iwájú ìyàwó rẹ̀ ló ń gbé gbòòsòrò sí. Iwájú ìjọ ló ń gbé gbòòsòrò sí.
You always put your anointing oil in front of church.
Iwájú olùsọ ló ń gbé gbòòsòrò sí.
You always say in the front of your church.
Kò lè work.
It will not work.
Ṣé bẹ́ẹ̀ nìkan ló dọ́ ọ?
It is your somebody that created you.
Ẹ tó dọ́ ṣetán fún ọ.
Who created you is ready for you.
Tí wọ́n bá ṣetán fún
If you are ready for him.
Ó bẹ̀rẹ̀ sí í jẹun.
I started hating.
Tó ti lóyún?
Has he get pregnant?
Kè lóyún.
He has not pregnant.
Ó ti gbàgbọ́ pọ́lọ́run ti ṣe.
She believed that God has done it.
Bó ṣe ń jẹun, kò fajúro mọ́.
And she was eating. She's not countenance.
Kí ni mójú rẹ̀ fàrò? Kí ni mójú rẹ̀ fàrò?
Why do you always countenance?
Kí ni tó ń rò tó ń banú rẹ̀ jẹ́?
What did you always think that make you sorrowful?
Kí ni tí ń ṣe ọ́ tó dẹ̀ ti rò pé kò sẹlòmíì rí?
What problem do you have? And you think it has not happened to someone else before?
Ṣáà ti dìde ni.
Is it about money?
Ọwọ́ Ọlọ́run ló wà.
It is between God to become someone in life.
Ṣáà ti jẹ́ èèyàn ni. Ọwọ́ Ọlọ́run ló wà.
It is from God to break through.
Ṣé láti làlùyọ ni? Ọwọ́ Ọlọ́run ló wà.
It's within God to make it in life.
Ṣé láti ṣàṣeyọrí ni? Ọwọ́ bàbá mímọ́ ló wà.
That is within the God.
Mo fẹ́ kó o fọkàn sọ́dọ̀ Ọlọ́run lónìí.
I want you to put your mind in the Lord today so that you can rely on God.
Tú ọkàn rẹ sí Ọlọ́run. Bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ìjókòó bó ìjókòó yẹn.
Speak unto the Lord this morning.
Gbàdúrà sọ́lọ́run bó ìjókòó yẹn.
Pray as you are praying.
Gbàdúrà dákẹ́jẹ́.
Silence prayer.
Kó o dẹ̀ rí ìdáhùn tí gbogbo ayé ọ̀wá máa wò.
And you hear a result that the whole world will see.
Ìdáhùn tí ò ní ṣe é bò.
The God that cannot be covered.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to Lord in silence. Talk to God in silence.
Bá Ọlọ́run sọ̀rọ̀ dákẹ́jẹ́, gbogbo tó bá ń fẹ́ tú wájú Ọlọ́run.
Everything you want, speak to the Lord in silence.
Ọlọ́run ó ṣe tiẹ̀ láàárọ̀ yìí.
The Lord will do it this morning.
Gbogbo tó bá ń fẹ́ máa sọ níwájú rẹ̀.
Everything you need, talk to God this morning.
Máa bá Ọlọ́run sọ.
Talk to God this morning.
Àdúrà dákẹ́jẹ́ ló mú Samuel jáde.
This silent prayer that bring out Samuel.
Àdúrà dákẹ́jẹ́ ló mú ògo jáde.
It is this silent prayer that bring his glory out.
Àdúrà dákẹ́jẹ́ ló jẹ́ ká rí Samuel.
It is this silent glory that bring out the Samuel.
Ó borí gbogbo àtakò àṣeyọrí.
And he look at all the antagonizing in her life.
Wọn náà gbàdúrà kó lọ́ mú borí àtakò àṣeyọrí.
Or it will get you to a breakthrough.
Máa bá Ọlọ́run sọ̀rọ̀ ní ìdákẹ́jẹ́.
Talk to God. Talk to God. Talk to God.
Máa bọ́ máa tú ọkàn rẹ síwájú Ọlọ́run.
Speak unto the Lord. Tell him your problem.
Máa tú síwájú Ọlọ́run.
Speak unto the Lord. Tell your God.
Bàbá, ní orúkọ Jésù.
Father in the Lord,
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven,
Ọlọ́run tó dé ọ̀run àti ayé.
God the heaven, the creator of heaven and earth, we thank you this one.
Aláyọ̀nù rẹ̀. Gbogbo tó jẹ́ ìbànújẹ́ àwọn èèyàn yìí,
Every problem we have sorrowful in our life, we pray, they place it on you like Hannah today.
wọ́n ti tú sí iwájú rẹ̀. Gẹ́gẹ́ bí Anna. Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray, let their prayer be answered in Jesus' name.
Gbogbo ìbéèrè wọn. Bàbá, ṣe é lórúkọ Jésù. Gbogbo àmì ìtìjú.
Every shame in their life, or every sorrow of shame, I pray it will turn to good.
Ọ̀rọ̀ ìtìjú. Mo pa á láṣẹ. Olúwa ó yí sí ọ̀rọ̀ ayẹyẹ. Inú ayé, inú ayé ọmọ, inú ayé ọkọ àtaya. Olúwa ṣe bẹ́ẹ̀.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ẹ́ lẹ́nu.
Everyone that is troubling your life, wherever they are here today,
Gbogbo ẹnikẹ́ni tó ní lára. Lónìí, wọ́n wà bá yọ̀ lórúkọ Jésù.
they will come and rejoice with you in Jesus' name.
Gbogbo ẹnikẹ́ni tí ń wá Ọmọ, tí ń wọ́kọ, tí ń wá àṣeyọrí, tí ń wá ògo, tí ń wá físà.
Anyone That are looking for children, husband, they're looking for breakthrough, looking for glory, Looking for visa.
Gbogbo ohun tá a ti gbà sọ lọ́wọ́ rẹ̀.
Everything that has lost from you.
Ọlọ́run, ẹ ṣe é fún lórúkọ Jésù.
God, do it for them in Jesus' name.
Ọkàn yín ó balẹ̀.
You shall be rested.
Ẹ làlùyọ.
You will have a breakthrough.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' mighty name. Amen. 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 In Jesus'
Bá a dúpẹ́ lọ́wọ́.